Padà dẹni pàtàkì o, ló lè fi iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Ògo inú ẹ̀gbin, ògo inú ẹ̀gbin, ògo, ògo inú ẹ̀gbin o, ògo inú ẹ̀gbin. Inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun báláwú ti jáde. Ṣebí láàrin gbágó ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ṣẹ̀rẹ́ lẹ́wọ̀n tó padà dolórí.
Mr. Kẹ́hìndé.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, máa fẹ́ kí madam excuse me.
Okay, mo understand. Ẹ fẹ́ sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin àbí?
Ah, yeah.
All right, darling. I'll wait outside.
No, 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 doctor. Kò sáwọ́ kan láwọ̀ ẹ̀wà o. We are one. I and my wife.
I like that. Ṣẹ́rí, àwọn client wa ní wọn fẹ́ ká sọ̀rọ̀ kan báyìí ìṣojú ìyàwó mo ṣe nípa excuse wa. But since tẹ́ ti fún wa ní go ahead, it's okay. Ṣẹ́rí, from the test tá a ṣe fún yín, a discover pé ẹ ní leukemia.
What?
Leukemia.
Leukemia.
Yeah.
Doctor, cancer of the bone marrow kọ́ yẹn?
Ah, yes.
Yeah!
Kí ni ẹ bọ̀ yìí? Cancer of the what? Eh? Ibo ló ti rí? Ibo ló ti kó? Ẹ ṣàwọn obìnrin ni? Ṣàwọn ọkùnrin ló ti kó ni? Ṣé kìí ṣe pé wọn ti bá wọn ṣẹ̀ṣẹ̀ kú ṣe?
Madam, ẹ wò, ẹ take it easy. Ṣẹ́rí, ó bà ní kò bàjẹ́. Ẹ tí nǹkan bá rí báyìí, Ọlọ́run ṣe pé ó sì ní correction.
Ha.
Doctor.
Ha. Cancer, cancer, àrùn jẹjẹrẹ.
Mr. Kenny, máa prescribe àwọn oògùn kan fún yín. Tẹ́ bá ti ń lò tó yẹ kẹ́ lò láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, mo mọ̀ pé kò ní sí problem. But tí ẹ bá lọ àwọn oògùn tá a kó fún yín, òun ló lè fa kí olódì yín kó dàbẹ̀ ni pé ó fẹ́ jọlọ.
Ah, doctor, kí ló lè sọ yìí? Ṣé òun ló lè rán sọ yẹpẹrẹ báyìí? Ọ̀rọ̀ mi náà là ń sọ yìí, doctor.
Àbí cancer tó máa ń sọ ẹ̀rẹ́ kọ́ ni?
Tó sọ pé kó máa kó, mo sọ pé tán ò bá lóògùn wọn. Mr. Kẹ́hìndé, ẹ wò, sùúrù lẹ máa ṣe o. Ẹ ṣe ẹ dẹ̀ wá ń ké.
Mi sunkún.
Mr. Kẹ́hìndé, you are a man. Nígbà tẹ́yìn ké sí, ṣé àmọ́ pé ó tún máa jẹ́ kí ìyàwó yìí máa wà depressed?
Mi sunkún, doctor, cancer ló tó ẹ̀rọ tó ṣe malaria.
Ẹ jẹ́ ká dúpẹ́ pé àrùn tó gbóògùn òun ló ṣe Mr. Kẹ́hìndé. Oògùn yẹn lèmi kàn máa bẹ̀ yín pé, madam, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, oògùn tí bá kọ fún wọn, ẹ jẹ́ kó máa lò déédéé. Tán bá tó ń lè déédéé, mo mọ̀ pé with time things will get better. Ṣé gbọ́?
Èmi, ọmọ Kẹ́hìndé, cancer of the blood. Ibo ni mo ti rí? Ibo ni mo ti rí? Kò sẹ́ni tó ní wẹ́ẹ̀rì ló lè wà. Ibo ni mo ti rí cancer of the blood? Jẹ́mi nìkan. Jẹ́mi nìkan. Doctor, low sperm count.
Yes. Nǹkan tá a detect nínú fertility test tá a ṣe fún yín nìyẹn. Ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀, gbogbo nǹkan ṣì wà under control. A máa prescribe àwọn oògùn kan fún yín. Tẹ́ bá ti ń lò bá ṣe ní kẹ́ lò, ní agbára tọ́lọ́run, mo mọ̀ pé á boost low sperm count yín padà, and within 6 months, mo believe pé everything will get back to normal.
Doctor, 6 months, 6 months pẹ́.
6 months ò pẹ́. Ìgbà mélòó ni 6 months? Tẹ́ bá ti ń lògùn yín déédéé bá ṣe ní kẹ́ lò, 6 months ńlẹ̀ lẹ́ẹ̀mejì. Ẹ wo, Ọlọ́run ní jẹ́ ká lóògùn àìsàn.
Àmín, àmín, àmín. The only thing tí kàn fẹ́ bẹ̀ yín ni pé tá a bá ti kó àwọn oògùn yẹn fún yín, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, èyí tó yẹ kẹ́ lò láàárọ̀ kẹ́ lò, èyí tó yẹ kẹ́ lò lọ́sàn-án kẹ́ lò, títalẹ́ kẹ́ lò bákan náà. Tẹ́yìn bá ti ń lò, Ọlọ́run á ṣe ìyanu.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Ọlọ́run á ṣe ìyanu, Mr. Kẹ́hìndé. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ kẹ̀dẹ̀ sọ fún madam náà pé kàn fọkàn wọn balẹ̀. Ṣé ẹ ti rí àwọn nọ́ọ̀sì?
Ṣe bá ní POS?
Ah, POS, POS ṣá. Ẹ̀mí rò wí pé ẹ gbé cash dání ni.
Ègbé cashless society la wà báyìí.
Ok, ìyẹn náà wà ok.
Low sperm count ni mo bá fà tẹ́lẹ̀. Low sperm count. Wọ́n tún ní mo ní cancer of the blood. Leukemia, inú ìwé mo ti kà, inú ìwé mo ti kà láti jẹ́ ìrírí, ìrírí. Ìjọ wo fẹ́ bọ́ bẹ́ẹ̀? Ìjọ wo fẹ́ lálàáfíà? Ìjọ wo fẹ́ lálàáfíà? Ọmọdé ara mi ni mí, kí mo ti gbé ṣe láyé, kí mo ti ṣe? Ah, ah, máa fi kejì mi sílẹ̀. Ọlọ́run ṣàánú mi.
Mo ti rẹ́rú tó padà wá dọ̀bà. Mo ti rí wọ̀fà tó padà dẹni pàtàkì o. Mo dẹ̀ ti rọ́mọ wèrè pọ́nbélé tó padà dẹni à ń pè sí o. Àrà tó bá wẹlẹ́dùwà ló lè fi iṣẹ́ ọwọ́ rẹ̀ dá.
Ta ló wà ní o? Ta ló wà ní? Kẹ́ni!
Who do we have here?
Èmi ni.
Taiwo.
How are you?
I'm fine, thank you.
Ṣé wàá wá?
Taiwo.
Yes, I'm here.
Pàdé mi of life.
Èmi nìyẹn.
Bàbá kan mi tó ń sá fún mi torí kò fẹ́ fún mi lówó jẹ.
Ìyẹn lé owó ní pẹ́ pọ̀, future mi bright, tó bá ti pọ̀, máa fi di ẹ lẹ́nu.
Àwọn àjàsá yìí, Ọlọ́run á ṣàánú ẹ̀.
Àmín, àmín. Kí ló ń ṣẹlẹ̀ sí wàá wá?
Ọ̀ wọ́n bí tó fi mí sí mi kọjá rẹ̀.
Ẹ ó better, bí tí bá ti fi ẹ́ sí ni máa fẹ́ bá ẹ. Kẹ́nìkan.
Ìyẹn má ti jáde ní tiẹ̀. Eléyìí tó wá jẹ́rìí, ibo ló ń lọ? Are you traveling?
Yes. Mo ń travel, but mo ti dé destination mi bí gan ni mo ń travel bọ̀. Oh yes, àmọ́ kò fi pé ọ̀dọ̀ mi ń bẹ̀ yẹn máa ń wà boring. Everywhere is so boring. Máa wò pé okay, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Pàdé mi wà bí báyìí. Kẹ́ni náà ń gbé bí kí n wá fara nù yín kí n lọ some weeks. Màá tútù wá pa kí n change environment àbí kí ló feel?
Anyways, that's so thoughtful of you.
Yeah.
So ti finally decide láti wá bá wa ṣeré báyìí.
Oh yes. At least for some weeks.
Èmi gan wà nílé fún ẹ.
Yeah. Máa rìn díẹ̀.
Kí ló fẹ́ jẹ́ kí n bẹ̀ sìn?
Ah, anything ló lè fún mi. Nǹkan tí mo kàn máa fẹ́ make sure pé o ṣe ni pé jẹ́ kó oúnjẹ mi máa pọ̀. Máa gbàgbé pé mi máa ń jẹun gan. Máa ń jẹun gan.
Kí èsì gbé yẹn wá nínú ìlú wọn.
Inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun báláwú ti jáde. Ṣèbí láàrin gbágbó ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ṣẹ̀rẹ́ lẹ́wọ̀n tó padà dolórí, ṣẹ̀rẹ́ alágbe lásán tó padà dá fún ni o.
Ah, pàdé mi, kí ló ń sọ yìí? Game orí bẹ́ẹ̀dì àwa tá mọ̀ play ò pọ̀. Díẹ̀ báyìí lọ́lọ́mọ bá yọ̀ǹda ẹ̀ fún. Jẹ́ kí n farabalẹ̀ kó gbọ́ story. Okay now, ṣe nígbà tí mo mú tí mo bẹ̀rẹ̀, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi ẹnu ẹ̀. Mo sọ di dídì rẹ̀. Nǹkan tí mo fi ṣe foreplay lásán ó tó 45 minutes. Ó ti tútù dànù. I'm telling you. Mo sọ fún wọn níbi ṣé wo mi o, I don't have sex, I have fun. Yeah! Ó ṣe lọ nìyẹn. Ah! Ọmọ ariwo ẹ̀yẹn máa ringtone ọmọ yẹn bad. Ṣé kì í jẹ́ ọkùnrin? Ó já bedsheet náà. Ó ya bedsheet mi. Ah! Ó máa ń sọ fún mi pé ẹ kí mi máa fi pé kíní o, ọkùnrin kankan ò make òun feel báyìí rí. But òun mọ̀ pé torí pé home la wà. Mo ní ah, home kí ni torí pé wàá bá mi ní òfin mọ́tà jẹ́ ó dà jẹ́ ká fi pàdé sáwé. Mo tún lè bá láwé yìí. Nígbà tí mo délé ẹ̀, ọmọ game tí mo gbá nígbà tó wálé mi gan.
Ó kéré léyìí tí mo gbá lágbo yìí. Mo sọ́dọ̀ dẹ̀ ni. Mo bá bẹ̀ jẹ́. Mo bá bẹ̀ jẹ́ láì ṣe. Ọlọ́run. Ah, ah. Ó kàn sọ pé títí tó máa fi kú, èmi ló máa gbé ṣùgbọ́n fún. Ìyẹn lẹ́ẹ̀kọ́ sí, èmi ò lè kọ́ ẹ o. Ah, Jimmy kìtọ́ náà wọ́n bá fún mi látọ̀run ni màá máa lò lọ continuously ni. Ah. Táíwò là ń sọ̀rọ̀ yìí. Mo ń ṣèdákejì ẹ. Ọmọ fọkọ ọ̀fẹ́ mi, èmi á fún ẹ láṣìírí yẹn. Kò sí wàhálà, nǹkan tí mò ń lò fọmọbìnrin yẹn, ẹ mi lè fún ẹ nírú ẹ. Oh yeah.
Ṣé ìbejì dẹ̀ làwọn pípò yìí ṣá? Wọn ò tí ì fi nǹkan kan jọra wọn. Ẹ̀gbọ́n wọn, not even with bed scales. Ṣé bí èèyàn kan ló gbóyàn mọ́lẹ̀ tó ní ò lè dìde mọ́ ẹ̀? Irọ́ ni tọkọ mi o, kó ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ kó ti dìde ló mọ̀. Ah! Ìmọ̀ ọkàn tí ẹ̀rí ọkàn máa gún mi mọ́lẹ̀ báyìí kí n má lè dìde mọ́ lọ́wọ́.
Ó dùn gan, àbí?
Good food. Ó ṣe pàdé ẹ̀.
Nice. My wife is a good cook. Gbádùn àwọ̀ ẹ̀. Ló máa ń fẹ́ mi náà láwọ̀ jẹ́ ẹ̀. Ọlọ́run. Àwọ̀ ẹ̀ rẹwà. Ó mú jẹ́ pé gan. Àwọ̀ yẹn ó rọ̀ gan. Mo kò like àwọ̀.
Kò tiẹ̀ sí nǹkan tó fún mi tí mi ò like. Gbogbo bó ṣe fún mi ni mo like ẹ̀.
Ẹ̀yà. Mo mọ̀ pé máa like ẹ̀. Ló máa ń fẹ́ mi náà láwọ̀ jẹ́ ẹ̀. Wọ́n ti pa máa ń jà sáwọn kékeré gan. Àbọ̀ ní ìdẹ̀rùn ọkọ̀ sí. Sure.
Mo like bó ṣe fún mi. Gbogbo nǹkan tó fún mi pátá ni mo like. Bó ṣe ń fún mi ni mo love ẹ̀.
Ẹ̀yà.
Bó ṣe ń fún mi ni mo like ẹ̀.
Mo ti mọ̀ pé máa like ẹ̀ náà. Torí mi gan like ẹ̀. Mo yọ pé nǹkan tí bá like, mo máa like ẹ̀. Torí ẹ̀ ló yẹ ṣe bí èmi ṣe máa like ẹ̀.
Mo wà okay.
Ohun ọ̀dá ọ̀dá o, àìdá kò máa lórúkọ méjì. Àìdá ò pé méjì, àìdá ló ń jẹ́. Ohun ọ̀dá ọ̀dá o, àìdá kò máa lórúkọ méjì o. Àìdá ò pé méjì, àìdá ló ń jẹ́. Ohun tí ó dá ọ máa dá o, àìdá èè máa lórúkọ méjì. Àìdá ò pé méjì, àìdá ló ń jẹ́. Ikún ń jọ̀gẹ̀dẹ̀, ikún ń rẹ́dí, kò mọ̀ pé ohun tó dùn ní ń pa ni. Ìyàwó ilé aláìní ìtẹ́lọ́rùn. Ó fún mi kò tó, ìgìdá ò lè bàrà o. Ó kúndùn ẹ̀ àfi bí oyin, kòkòrò gbé nǹkan mi ṣàrà wúyẹ́. Àní má ṣàhùn tí ẹ gbọ́ pọ̀. Ohun ọ̀dá ọ̀dá o,
Ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kẹ́hìndé kọ́? Kí ló dé? Kí ló happen?
Táíwò, tó ṣẹlẹ̀ báwo? Ṣé gbogbo bí mo ṣe ń wink sí ẹ lọ́sàn-án yẹn, ṣo fẹ́ sọ pé òun understand ni?
You understand? No, kí n tètè get nǹkan bẹ́ẹ̀ understand mi lò.
Are you a baby? Okay, anyway. Gbogbo nǹkan tó ń sọ lórí fóònù lọ́sàn-án yẹn, mo fẹ́ kó wá ń dùn èmi náà bẹ́ẹ̀ yẹn.
Kí ni?
I hate you now. Remember I was in the kitchen.
Stop, má jẹ́ ká ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kẹ́hìndé wà ń bí now.
Kẹ́hìndé. Kẹ́hìndé is not agile. Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni?
Má worry, ṣe bí Kẹ́hìndé mi ni màá kọ́ ọ.
Ṣé gay ni wọ́n ni? Kí ló fẹ́ máa kọ́?
Kò ń ṣe nǹkan tó dáa, kò ń ṣe nǹkan tó lè báyàn gbọ́. Ìyàwó kejì mi. No.
Ìyẹn gan ló fi dáa. Tá bá ṣe ń ṣe, ilé náà ló ṣe ń bọ́ sí náà. Ìbọn Táyé, òun Kẹ́hìndé, kò sí big deal bẹ́ẹ̀ náà.
Jọ̀ọ́ má jẹ́ ká try ẹ̀ torí Ọlọ́run. Jọ̀ọ́ má jẹ́ ká try.
Ilé ni mo ṣe sí náà. Tó bá kí mo wá gbé lọ síta nǹkan.
Kọ́ ló ń bẹ̀ ṣe ń ta. Má ṣe o, má ṣe o.
You have to help me.
Okay, farabalẹ̀. Ṣùgbọ́n ogun bù mí nínú èsì lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mi gbọ́ rí ni. Okay, farabalẹ̀. Ọ̀dà mo ti gbọ́, but ní sùúrù, ní sùúrù. Mi ṣòrí tèmi àti ẹ bá ti máa ṣe kankan, má jẹ́ kó jẹ́ inú ilé yìí torí Ọlọ́run. Bí ìgbà tí mo disrespect Kenny ni, olú hotel ti máa ń lò, very good hotel, yeah, owó ground, no doubt about it. A jọ lọ síbẹ̀ and a ṣe gbà yẹn, má worry. Ṣe ká ṣe bóyá bí next 2 weeks.
Ọ̀la, ọ̀la, jíkà lọ lọ́la.
Ọ̀la. Okay, mo ti gbọ́ ọ̀la. A lọ lọ́la, ṣé o ti gbọ́?
Okay.
No problem.
Okay, let me have a kiss now.
Ah, má ṣe bẹ́ẹ̀ wọ̀, má ṣe ká kiss. Kiss.
Kẹ́hìndé. Kenny. Kenny, baby.
Yeah, what's up?
You scared me.
I went to the toilet.
Okay.
Where are you coming from?
Mo gbàgbé láti bọ́ bẹ̀yẹn ká mú lánàá lọ sọ.
Okay.
Ohun tí ó dá ọmọ dá o, àìdá èè máa lórúkọ méjì. Àìdá ò pé méjì, àìdá ló ń jẹ́. Igun ń jọ̀gẹ̀dẹ̀, igun ń rẹ́dí, kò mọ̀ pé ohun tó dùn ní ń pa ni. Ìyàwó ilé aláìní ìtẹ́lọ́rùn. Ó fún mi kò tó, ìgìdá ò lè bàrà o, ó kúndùn ẹ̀ àfi bí oyin.
So jọ̀ọ́ bá mi drop ẹ fún. Ó ṣàwọn ọmọ yẹn describe ọ̀nà ẹ̀, but what's the big roundabout here? First turn, second turn, wà yeah.
Okay.
Kẹ́lẹ̀. Ah, Taiwo.
Ọ̀pọ̀, èmi ń lọ nìyẹn.
Ah. Eh, no, no.
No. Ó ti yẹ kí n débẹ̀ yẹn bíi 20 minutes ago.
Well, máa dé báyìí.
Ah, ìyẹn depend lórí time tí bá parí lọ́hùn.
Yeah. Enjoy yourself.
Ah, sure.
No sweat.
Are you ready?
Be cool.
Fadé. Okay then.
Tí ìdúró kó gbé mi dáná.
Okay.
Nígbà tó ní kí n gbé ẹ dání jọ, ṣó mọ ibi tèmi ń lọ ni?
Anywhere tó bá ń lọ, ṣáà kọ́kọ́ drop ẹ̀mí síbi tí mo lọ.
Má tiẹ̀ dá lóhùn. Kó o máa lọ Kòròdú, kó o máa lọ Island. O ní láti kọ́kọ́ lọ drop ẹ̀ Island náà. Ẹ bó ṣe wà nìyẹn.
Okay. Ẹ nílé wa a máa ń tọ́jú ìyàwó náà wà. Máa gbé ẹ. Ọ̀rọ̀ àpàdé mi.
All right, bro.
Yeah.
See you. Careful, yeah?
Yeah.
Later.
Táíwò, ó ti rẹ̀ mí.
Ṣọlá pé má gbé yẹn wá o, má gbé yẹn wá o. Èwo ló ti rẹ̀ mí, ti rẹ̀ mí tó ń sọ yìí náà? Ṣebí nǹkan tó béèrè ni mo fún ẹ. Ẹ́ ó ti rẹ̀ mí yìí, má gbé délé o, má kó bá mi o.
But I've not had enough.
All right, I'm always at your service.
All right, baby. But Táíwò, tẹ́gan nìyẹn. Obìnrin ò ní irú ẹ̀ yìí sílé kó tó máa ṣẹ̀ṣẹ̀ mọ́.
Kí ló wá tí ì rí? Ẹ ká ṣáà sọ pé nínú 100% mo ṣe ju 25 left fún ẹ.
Really?
That's just 25%.
I can't wait, baby.
By the time tí wọ́n máa fi fún ẹ 100% Ọlọ́run wá pass out.
Let's wait it, baby.
All right. Èmi ṣì ń wọ gbòòrò ń tẹ̀lé.
Okay, darling.
Take care.
Bye.
Bùrọ̀dá kiri ṣoore, jápọ̀jápọ̀ ńlẹ̀ ó jàre. Àṣekábíni nínú ìyá kan, kò máa pé kó máa dání. Ẹni bá dẹ̀ dalẹ̀ ó ti dájú, ó lè fún ni níwọ̀ jẹ. Ọ̀rọ̀ ṣe ni wò láyé, ká lè mẹ́ni tó fẹ́ nìdénú.
Ẹ kú ilé o.
Ah, darling. Káàbọ̀. Báwo ni ṣe?
Ọjà wà okay. Ìjọ́ tí mo ti ń supply, mi ì tí ì ṣerú supply báyìí rí láyé mi. Ah, àfi bẹ́ẹ̀ ni kò mọ̀. Àwọn customers mi yẹn, wọ́n fẹ́ lù mí pa. Tó bá ṣe ní kí n máa gbé wá, wọ́n á tún ní kí n gbé wọlé. Tó máa ní gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n á tún ní kí n tún gbé kúrò ńbẹ̀. Wọ́n á tún ní kí n yọ́, wọ́n á ní kì í bọ̀. Wọ́n kò ṣáà ń dá mi ríboríbo ni.
Ètò ṣàwọn important. Ṣé bọ́n ṣáà gbogbo ibi tán ni o gbé sí ló ń gbé sí?
Ah,
Kò ṣáà bá ẹ lójú, kò bá ẹ níbi kankan tó lè ṣe ẹ́ léṣe.
Èmi gan tẹ́ wọn lọ́rùn ju ti tẹ́lẹ̀ lọ.
Torí kò sówó ń gbòòrò, customer dáadáa everybody ń wá o. So anything tó bá ní kéèyàn gbé, kéèyàn gbé. Tó bá ní kéèyàn gbélẹ̀, kéèyàn gbélẹ̀. Tó bá ní kéèyàn fà, kéèyàn fà kó tó ra wọn dáadáa ni o. Pẹ̀lẹ́, àbí bá ibomi wà ní.
Ah, bẹ́ẹ̀ ni kò mọ nǹkan tí mo need.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Gbogbo ara ẹ̀, agbára máa máa rú ẹ o. Ó yá, dìde, wá lọ wẹ̀, wá lọ wẹ̀, wá lọ wẹ̀. Dìde, dìde nílẹ̀, pẹ̀lẹ́.
Thank you, my love.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Níṣó, níṣó wájú. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Má ṣubú o. Àwọn ọlọ́kẹ́ ń gbé ẹ. Jẹ́ ń gbé ẹ, jẹ́ ń gbé ẹ.
Ìyàwó ilé aláìní tẹ́lọ́rùn. Ó fún mi kò tó, ìkìdá ò lè bàrà o.
Babe, I'm going. How are you? I'm leaving.
Kí ló dé òun ní jẹun?
Ebi ò pa mí. I'm okay.
Ṣé mo pé ní ló ṣẹ̀ṣẹ̀ máa resume after a long leave? Mo ní ìdẹ́ láti jẹun kó lè ṣiṣẹ́ dáadáa tó bá débi iṣẹ́. Mo mọ̀ kókó náà la máa fi ń gbé títà ni.
Orí sọ. But number one, mo ti pẹ́ already. Mi ì lè fẹ́ jẹun kọ́kọ́ tó máa máa dánú mi rú. Understand? I'm fine. Trust me.
Wọ́n ti lọ tì í.
Babe, mi ì ṣọmọdé now. Tí ebi bá pa mí, mo wọ restaurant máa jẹun.
All right, darling. If you insist.
Okay, you good?
Yeah, I'm alright.
All right, see you later. You look pretty though. You want to tempt me? Let me go. I'll see you later, eh?
Okay, baby.
Good.
Stop it now.
Stop what?
Ṣọlá pé tí Kenny bá lọ wọlé ńkọ́?
Kẹ́hìndé ò lọ wọlé. Ó ti lọ síbi iṣẹ́. Ṣó ti gbà pé nínú máa resume? Ó ti lọ bí iṣẹ́.
Oh, I see. O ti lé Kenny lọ tán. O wá fàbọ̀ lé mi àbí? Ah, Ṣọlá pé.
Ṣé mo kó tó máa ṣẹlẹ̀ yẹn ní báyìí? Ṣorí gbogbo ẹ̀ ní. I'm for you and you for me. Ṣorí mi àti ẹ̀, èkùrọ́ lalábàákú ẹ̀wà wà lẹ́nu o. Àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ bọ ẹ̀kọ́ yó náà. Wàá jẹun to your taste. Wàá yó. Ṣé mo reason tí mo ṣe máa bọ́ yẹn?
No, I don't.
Kò lè service mi dáadáa ni o.
Kí ni ìtumọ̀ yẹn? Ṣé o fẹ́ sọ pé mi kì í service ẹ̀ dáadáa tẹ́lẹ̀?
You're trying, but not too well.
Okay, no wahala. Màá jẹ́ kó mọ̀ wípé ọ̀pá kan ṣoṣo tọ́lọ́run bá fún mi tí mo lè fi dá ẹgbẹ̀rún màálù lẹ́ẹ̀kan ṣoṣo.
Ìwọ nìkan ni màá fi dà. Ṣé tí bá fi dà ẹ́ tán in the next 2 weeks, honestly, Ṣọlá pé ò ní béèrè nǹkan kan.
I can't wait.
Really?
Yeah, baby.
Bá mi ṣe oúnjẹ.
Okay, kí ló fẹ́ kí n bẹ̀ ṣe?
Ẹ̀bà ló lè ṣe. Ẹ̀bà jẹ́ kó le, kó máa rọ̀. Ẹ máa fún mi ní bàbá energy. Wá gbà.
Ǹjẹ́ I'll be back, baby.
Òun ló lè ṣe. Yes, darling. Ṣọlá pé máa ṣe gan, máa lò gan, Ọlọ́run.
Mr. and Mrs. Onakoya.
Yes, doctor.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Your wife is 8 weeks gone.
Hey!
What? Babe! Babe! Did you just hear that?
Ah, doctor.
You're pregnant.
Oh, so, oh, thank God, thank God. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o. Èyà pé mo máa fojú ara mi rí ọmọ tí mo bí sáyé. Èyí Olúwa.
What do you mean by that?
Ẹni sọ bẹ́ẹ̀, dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Anyway, mi gan bá yín yọ̀. Tí ń tọpẹ́, ó jọpẹ́ lọ.
Yeah.
Ọmọ náà tó dẹ̀ ń bọ̀ láyé, ẹ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Á dàgbà, á dògbò. Ẹ dẹ̀ jẹun ẹ̀. Ẹ dẹ̀ jèrè ẹ̀ lágbára Ọlọ́run. But nǹkan kan wá kù fún gbogbo àwọn tó bá ti join caucus ọlọ́mọ bíi ti madam báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán jìnnà síbí. Because wọ́n láti máa wá ṣe antenatal.
Ah, doctor, ẹ máa gbọ́ ọ̀kan tẹ́ ń sọ. Ẹni tó bá mọ ìwúrà là ń tà fún. Tí ẹ bá mọ nǹkan tí mo go through kí oyún yìí tó dúró. Ẹ bàbá ẹ kó ẹ tẹ́ bá mọ nǹkan tí mo go through. Ẹ̀yin gan ni ó tó kí n máa jó kí n máa yọ̀, ó tó kí n ná gbogbo nǹkan tí bá nílé lórí. Ẹ̀yin mo try gan o, mo try gan.
Ẹ rí yẹn sọ, ẹ rí yẹn sọ. Anyway, Ọlọ́run á bá wa wò. Ẹ má jẹ́ kán ṣe àwọn iṣẹ́ tó bá ní wàhálà nù, kán má stress ara wọn, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò ń ṣiṣẹ́ kan dàbí alára. Àwọn ìtẹ̀tí wa sọ yìí, orí bẹ́ẹ̀dì ló máa máa wà.
Ẹ jọ̀ọ́, ẹ tẹ́ bá ti ń lọ, ẹ má gbàgbé o.
Ẹ̀yin àtọwọ́ ẹ wò kó sí ti mi jẹ́.
Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o, ògo inú ẹ̀gbin. Mo ti rẹ́rú tó padà wá dọ̀bà. Mo ti rí wọ̀fà tó padà dẹni pàtàkì o. Mo dẹ̀ ti rọ́mọ wèrè pọ́nbélé tó padà dẹni à ń pè sí o. Àrà tó bá wẹlẹ́dùwà ló lè fi iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Ògo inú ẹ̀gbin.
That's all right. Just make sure you include the certificate of incorporation.
Okay, sir.
Then one other thing. File àwọn dredgers here. The last time I saw it, I didn't like what I saw. Ìjọba ti ní kó má dredge ibi ẹ̀gbẹ́ yẹn. Let them dredge the other side. You understand? Mo ti sọ gbogbo mistakes wọn síbẹ̀, but mo sure pé o ti work on it. So just make sure you give the file, work on the file, please, okay?
Okay, sir. But mo think pé bóyá ká fún wọn ní little time because of their balance so that àwọn náà máa lè ṣiṣẹ́.
Jọ̀wọ́ ìsìn yẹn ṣé kò sí títọ́?
Ó wà títọ́, sir. Ṣé wàá okay, sir?
Nǹkan tó sọ make sense.
All right, sir.
Because they are not even doing the work right. So balance ẹ̀ náà wàá máa sọ fún wọn tó bá ṣe tán náà.
Okay, sir.
One other thing.
Okay.
Ṣé
Ọ̀gá, kí ló ṣe yín? Ọ̀gá! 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 Ta ló wà? Ọ̀gá! Kí ló ṣe yín? Ọ̀gá! Ọ̀gá! Ejò ta ló wà níbẹ̀, ọ̀gá? Ah! Ọ̀gá! Yẹ mo gbé.
Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo.
Ìwọ̀fà tó padà dé ní pàtàkì o. Mo dẹ̀ ti rọ́mọ wèrè pọ́nbélé tó padà dé ní à ń pẹ́ sí o. Àrà tó bá wẹlẹ́dùwà ló lè fi iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo inú ẹ̀gbin.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jókòó jókòó jókòó, rọra rọra. Ìṣòro ẹrù ọmọdà, ẹrù ọmọdà. Doctor.
How are you? Congratulations.
Ṣé.
Agbóhùn yá, agbóhùn ọmọ.
Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o.
Olúwa ṣe o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kí ló bí?
Ọkùnrin là ń tẹ.
Mo là mọ́lẹ̀. Ṣé mo sọ fún yín? Mo bad gan.
Ẹ bad, ẹ bad sir. Ẹ bad.
Ìyá. Ah, ó ga o. Ṣé mo lè wá wò?
Ah no, ẹ lè wo for now. Ẹ jẹ́ kán finish àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ fún wa níbi 30 minutes.
Ẹ máa dúró.
Tán bá ti finish, wọ́n á pè yín.
Ṣé àbí kó o tún ní ìdí kan mi tẹ̀fẹ́ rà?
No, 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 no.
Ẹ fẹ́ mílìkì, ẹ fẹ́ kankan? Ọmọ ò tí lè jàmàlà.
Ah,
Ọ̀dọ́ kan.
Bàbá bá sí baby boy.
Ẹ bá sí BBB.
Bàbá bá sí baby boy.
BBB. Doctor, mo ń bọ̀.
Okay.
Mo ń bọ̀. Ọ̀nà bó kí ìgbà tí wọ́n bọ̀.
Ẹ á pè.
Ẹ ok. Ṣọlápé. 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 Kí ló dé sí gbogbo ilẹ̀kùn lé dànù lẹ́bẹ̀ẹ́ yẹn?
Ǹdè.
Yóò ṣe é.
Ìgbà tó jáde tán lọ́sàn-án yìí ni mo ní kí lọ wo Ayọ̀mídé níbi tí mo tẹ́ sí. Ó débẹ̀ wá ní mi bọ́mọ́ mi o.
Sábẹ́rẹ́ ló ń wá ni.
Ayọ̀mídé.
Mo wá Ayọ̀mídé.
Ayọ̀mídé ni mo wà o.
Ṣé ò ń ṣeré ni àbí kí ló ń ṣé ò ń pa mi ṣeré ni?
Ṣeré. Mo ti wà ní gbogbo inú ilé, mi ò rí.
Àbó ń ṣe òun wọ́ ọmọ èèyàn, ọmọ èèyàn tó ń mí, tó lọ́wọ́, tó lẹ́sẹ̀, tó máa dàgbà, tó fi kún ẹbí ló ń wá. Ṣó sọ bíráànù rí ni? Kí ló dé? Ó dẹ̀ ṣe jẹ́ kí ni? Ọmọ mi dà? Kí ni?
Mo ti wá.
Ó ti wá kí ni?
Ti wá gbogbo nílé.
Ṣó wù yà ó fò lọ ní nínú ilé? Wá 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 wá, má tíra yẹ o, má gbìyànjú ẹ̀ rárá rárá, ọmọ mi dà? Kí ni? Má jẹ́ pa ẹ́ kó wá máa sọ pé òṣèré ni o. Ayọ̀mídé kọ́. Kí ni? Ó lè kí ni? Ọmọ mi dà? Àbọ̀ àti ẹ̀kọ́.
Èdè.
Mi ò lọ́mọ o, mi ò rí lókè o, máa wá ọmọ mi o. Táíwò! Táíwò! Kí ni ò ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Torí pé o máa ṣeré mi.
Ah, this is serious. Low sperm count? Cancer?
Ah, Taiwo, to add insult upon injury, ṣùgbọ́n pé ìyàwó mi ń complain. Ó ń complain pé mi ò wà good in bed. Ẹjọ́ tó rẹ lọ́hùn, ṣé mo fẹ́ ṣe jura mi lọ ni? Èmi ni low sperm count. Èmi náà ń sọ pé ọ̀tá mi mo ní cancer. Èmi lánàá, èmi lé ní bí ẹ̀kún àpọ̀kọ̀jẹ́. Mi lè tí lọ́mọ láyé.
Wo sórí kẹ́ni máa jẹ́ kí n parọ́ fún ẹ, ọ̀rọ̀ àwọn doctors yóò kì í really bá mi.
Púpọ̀ nínú wọn kì í rí o. You sabi me, I believe in this Africa stuff. Tiwantiwa ó ṣe pàtàkì. Owó kì í fẹ́ máa gbóni náà. Ó farabalẹ̀, jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún ẹ. Sórí níbi tí àgbo gidi bá wà, kò sí nǹkan tó jẹ́ cancer. Cancer àgbàdànù ni. Tí ó bá mú àfàtọ̀ gidi àtàlẹ́ tó gidi wọn bí ìyàwó ẹ̀dá ó máa rẹ̀ ni.
Táíwò, Táíwò, má fọ̀rọ̀ mi ṣeré. Má fọ̀rọ̀ mi ṣeré torí Ọlọ́run. Mi ti bímọ láyé, kí mo ti gbèsè nílé ayé? Mo sọ̀rọ̀ àgbo. Mo sọ fẹ́ pé doctor ẹgbẹ́ ìgbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn fún mi, I could see the magnitude of what he was going to say. I could feel it, even though try not to downplay it. They advised me that I should start chemotherapy as soon as possible. I am telling you, mi ti lọ́mọ láyé, mi ti gbé ilé ayé ṣe nǹkan kan. Ṣó fẹ́ kí n kọjá?
Gbogbo ẹ lọ jàre, chemotherapy kọ́, chemistry ni. Kò sí nǹkan kan bí kankan, kò sí cancer kankan bí kankan. Má jẹ́ kí anybody tán ẹ̀. Jayé orí ẹ̀, jayé ẹ̀.
Taiwo, Taiwo, it's easy to say. Ìwọ kọ́ ló wà ń condition mi, Taiwo. You can never understand. You can never understand, Taiwo. I'm tired.
Ok, kí ni nǹkan tó fẹ́ ká ṣe gangan? Kí ló fẹ́ ká ṣe?
Nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀ náà nìyẹn. Sórí Taiwo, ó lọ́rọ̀ kan tí mo ti ń rò fún bíi one month báyìí. Mo dẹ̀ rò náà, mo rò gan. But mo tún wà rò pé tí bá sọ fún ẹ, o lè má fẹ́ understand. But mo tún wà rò pé ọ̀rọ̀ ohun tó bí káfọ̀bẹ̀ bù. Ṣó dẹ̀ rí mi àti ẹ, o ṣàmọ̀ pé ìbejì ni wá, àti kékeré náà la ti ń ṣeré, jẹun náà abọ́ kan, ṣe gbogbo nǹkan, nǹkan mi, nǹkan ẹni, nǹkan tí wọn náà bá dẹ̀ ní nǹkan, kò sí nǹkan tó lè náwó sí nílé mi tí mo máa ní. Ṣòṣù ẹ̀ lèmi náà ṣe rò pé kí ìwọ àti ìyàwó mi máa kẹjọ máa lájọṣepọ̀. Kí ló dé? Kí ló wà? Kí ni? Kí ló wà?
Mo ń wá ẹni tó ń bá sọ̀rọ̀ ńsìn ni.
Táíwò, ìwọ mo bá sọ̀rọ̀ náà. Wọ́n mo bá sọ̀rọ̀ náà, jọ nítorí Ọlọ́run, Táíwò.
Kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé tí èèyàn bá ní problem ní kó má lọ́pọlọ ni, àbí ó yẹ kó affect ọpọlọ ẹ̀? Kí èmi wá báyàwó ẹ̀ lájọṣepọ̀. Do you know what you're saying?
Of course I know what I'm saying.
You don't! You don't!
Taiwo, you have to understand.
Ìwọ ni kò cool down, má yẹ kí tension pa ẹ́. Wo, jẹ́ ń gbọ́ tiwa kò ṣá. Tó bá mú ọtí ara abalẹ̀ yìí àpè. May I bring
Taiwo, no. Taiwo. Torí pé wọ́n ló lọ́mọ tíyàwó mi bí fún mi. Ẹ torí ẹ ló rò bó lè ṣe nǹkan tó wù ẹ́. Ẹ wá jí ọmọ tèmi gbé. Ẹ jí ọmọ kiri kiri ta ló.
Kí ló ṣe náà? Why you shouting? O ṣáà mọ̀ pé mi nìkan kọ́ ni mo gbé báyìí. Kí ló tó ń pariwo báyìí? Kí ló ṣe é?
O ò tí ì mọ nǹkan tí mò ń bá ẹ fà. Sórí ọmọ mi tó jí gbé yẹn, wọ inú ilé yẹn àbí anywhere tó bá gbé sí, kó lọ gbọ́ ọmọ mi fún mi. Ṣé ọmọ kí ẹ fẹ́ ṣe náà?
Bọ̀bọ̀ ìdákẹ́ náà, kí ló ń ṣe náà? Ta ló jọ ọmọ ẹgbẹ́? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ ṣá? Ọmọ ẹ wà ní ẹ̀ náà, why you shouting like that? Ṣé o yẹ èèyàn tó lè máa gbọ́ nǹkan tó ń sọ ṣá? Kí ló kàn pé nígbà tèmi àti ìyàwó ẹ̀ tá ti jọ agree, tá ti ṣe gbogbo nǹkan tá máa ṣe, kí ló kàn mí pẹ̀lú ọmọ ẹ̀ náà? Ọmọ ẹ̀ wà nílé, ariwo tó ń pa yóò make sense. Are you okay?
Táíwò, èmi ni am I okay? Táíwò mọ̀ mi, ó lè pé ibi tó dúró sí ẹ̀, ó jẹ́ kó máa dì sí ìfẹ́ pé o ti ga tó mi, ó mọ̀ mi. A lè jẹ́ bèjì ó bọ̀, ó mọ̀ pé nǹkan tí mò ń gbé sí inú mi ó ju tiẹ̀ lọ. Táíwò, lọ wá ọmọ, máa ṣí ẹ léṣe, wọ́n máa bá ẹ fa wèrè, bá mi wá ọmọ mi.
Honestly, Kẹ́hìndé, nǹkan ṣe brain ẹ̀. Tí nǹkan bá ṣe brain ẹ̀, o ò ní dúró síbẹ̀ kó máa pariwo òṣìlẹ̀ mi lórí pé mo gbọ́ ọmọ ẹ. Wọ́n ọmọ ẹ lọ síbòmí rẹ̀.
Máa gbá etí ẹ̀. Máa gbá etí ẹ̀.
Kó tó gbà máa gbà, kó tó gbà, kó tó gbà tẹ̀lé máa gbà tẹ̀. Ó máa gbé mi, ó máa gbé mi, wàá máa gbé mi ṣubú, wọ́n máa gbé mi ṣubú, ó máa ṣe mí léṣe, ó máa ṣe mí léṣe, Ó máa ṣe mí léṣe.
Mo lè pa ẹ́, mo máa pa ẹ́.
Kẹ́hìndé. Kẹ́hìndé. Anyways, oúnjẹ ti ready, dìde kó wá lọ jẹun. Kẹ́hìndé.
Kí ni problem àwọn girl yìí náà? Kí ni ìṣòro ayé ẹ̀? Ṣọ́run ẹ̀ sí mi ni? Ṣọ́run ẹ̀ sí mi ni? Kí ni problem ẹ̀ náà? Ṣé etí ń ṣe ajájọ gbẹdùn lé ni? Ṣé mo sọ fún ẹ pé mo ní hearing problem ni? Kí wàá ló ń pariwo gbogbo nígbà tó pé mi tí mi ti dáhùn yẹn, kò wú mi kí dáhùn náà, kò wẹ́lẹ́dàá mi kí dá ẹ lóhùn ní náà. Kí ló ń frustrate life mi fún? Oúnjẹ òṣì tó ló ṣe kí wàá lọ jẹ, ṣé mo bẹ́ẹ̀ jẹ́ lánàá ni? Ṣé mo bá ẹ jẹ́ ǹjẹta? Ṣé mo bá ẹ jẹ́ ní last week? Kí ló tó disturb life mi now? Ṣé mo jẹ́ baby ní tẹ́bí bá ń pa mí, ṣé mi lè lọ́wọ́ kan tí mo fẹ́ jẹ fúnra mi ni? Ó ṣe eré ní. Ah.
What is your problem? Eh? Are you crazy? Are you mad? Ṣé o fẹ́ máa fi kíní mi dájọ́ ni? Ọmọ ló sọnù tá a ti rí. Tí ṣé torí pé mo ń wẹ̀ torí mi tí ìyẹn lọ́rùn. Ó yẹ kí n ti pa ẹ̀. Yes now. Odidi ọmọ ló mọ̀ ń wá o. Odidi ọmọ. So kí ló ń rò pẹ̀lú brain ẹ̀ náà? So tí bá tiẹ̀ bá ń bá ẹ ṣe kíní, kí ló máa máa rò? Ó ò tí ẹ̀rọ tọmọ tó sọnù. Kí ni? You know what? I don't mean to ẹ̀rẹ́jọ́ by you're stupid. You're stupid and I don't blame you. It's because I'm still sleeping in the same bed with you. You don't know the trouble you are in. You don't know the trouble that you are in.
Báwo ló ń ṣe báyìí náà? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣó lè wù mí kí n fọwọ́ mi gbé ọmọ mi tí mo finú mi gbé jù mí? Ṣé wàá méjèèjì náà lájọ ń wọ́ ọmọ yìí?
Ṣọlápé. Ṣọlápé. Ṣọlápé, ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta.
Ọmọ àlè ni ọ́. Olórí ibú ni ọ́. Ọmọ àbí ìpàpẹ ni ọ́. Ẹni àìjí rí, ẹni àìjí bá ṣe nǹkan kan ni ẹ́.
Ah, kí ló lè tó yẹn?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Do I look stupid to you? No. Ó rò bí mi ò mọ̀. Gbogbo moves ìwọ àti Táíwò. Gbogbo bá ṣe ń bẹ̀rẹ̀ tẹ́ kọ́kọ́ fi ẹsẹ̀ núra yín lẹ́sẹ̀ lábẹ́ tébù.
Oh.
Yeah. Gbogbo bá ṣe náà ṣe wọléwọ̀de, you think I don't know? Ibi tí mo mọ̀ dé, ibi tí mo mọ̀ dé, mo mọ̀ wípé Ayọ̀mídé ò kì í ṣọmọ.
Oh.
Yes. You see how bad I can be. Mo ní bínú mi ṣe jìn tó, ó rí pé mo lè pààyàn. Ṣé wá rí ọjọ́ tí Táíwò kọ́kọ́ gbé ẹ lọ bá sùn, mo mọ̀.
Oh.
Ọjọ́ tẹ̀jọ́ lọ sótẹ̀ kò ṣẹ̀yìn mi, mo mọ̀. Mo kàn ń wò ní pé ah, ṣóbìnrin náà lélẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni o ò tiẹ̀ wá ní dignity, o ò tiẹ̀ wá ní self-respect. My own twin. Ẹ́ gbogbo ẹni mo mọ̀ o. Ṣé lọ́jọ́ tó tip tó kúrò lẹ́gbẹ̀ẹ́ mi lórí bed tó lọ yọ́ lọ bá nínú ilé tajọ́ ń gbé, ibi tó ti máa fẹ́ pé obìnrin ẹ̀ lọ́rùn. Ọmọ ẹgbẹ́ gbà tó máa dé, ó bá mi tí wọ́n jáde bọ̀ láti washroom. Mo mọ̀ mọ̀ ní kó lè mọ̀ wípé mo rí ẹ. Bọ̀ ìwọ ò mọ̀, o rò pé smart. Ẹ bọ̀ kò wá, kò sẹ́bi lọ́wọ́ ẹ̀. Kò sẹ́bi lọ́wọ́ ẹ̀. Tí o torí pé o mà ṣírí mi. Torí pé o mọ̀ pé pẹ́kúsẹ́ mo ní cancer, mo ní low sperm count. O dẹ̀ pé àsọmọ gbòòrò báwo ni wọ́n ṣe máa ṣe fast fast tó máa tó o jára ẹ̀ ná, mi lè blame ẹ̀. Ó wá mọ̀ ètò dùn èmi. Ìwọ àti Táíwò ẹ wá pàdé àpòpọ̀ ẹ plan. Ẹ wá jí odidi ọmọ gbé lábẹ́ tèmi. Lákàtà mi. Tí wọ́n wí pé tá a bá wọ́mọ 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 tá a rí o, tó bá di wà wá fọ́n pé o wà psychologically disturbed, o wá fà fà fún divorce, wà wá lọ wà á máa gbélé ayé ẹ̀. It cannot be, it can never be true. It can never, never, ever be true. But I have information for you. You know the information that I have for you? You are in trouble. Ṣorí tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rán bẹ́ẹ̀ ṣe ni bọ̀ ọmọ ẹgbẹ́ mo ní mi ò fẹ́ sọ̀rọ̀ bọ̀ ó ti tọwọ́ bọ̀ mí lọ́fun máa bí ọ̀rọ̀ mo dẹ̀ máa sọ́tán fún ẹni. Ilé yìí máa gbóná mọ́ ẹ o. We have just started. Iná máa jó ẹ nínú ilé. Iná máa jó ẹ nínú ilé yìí. Sórí tó ṣe wà yẹn tó bá tètè dìde, iná yìí máa bẹ̀rẹ̀ sí jó ẹ. Mi ní kó kúnlẹ̀, mo ní kó dìde ni. Torí iná máa jó ẹ. Ó máa jó ẹ. Iná máa jó ẹ. Kí ni? Iná máa jó ẹ. Ṣọlápé. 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 Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Lórí.
Ṣorí Ṣọlápé, wàá notice pé láti ibi ijọ́ mélòó kan sí mo kàn máa dúró, máa kó máa fọwọ́ gbá orí mi, ó mọ̀, Orí máa ń dá ipò orí mi fẹ́ burst open. Kò yẹ. So ó ti wá ń ṣẹlẹ̀, wá ń ṣẹlẹ̀, mo wá lọ sísàlẹ̀, mo wá jókòó, mo wá rí pé ah, kí ló lè farú nǹkan báyìí? You know, ah, nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí torí màá kàn máa, mo wá discover pé nǹkan kan ló ń disturb mi. Mo wá tún wá rí pé kí ni nǹkan tó ń disturb mi. Mo wá rí pé tí mi ò bá tètè wá solution tí nǹkan tó ń disturb mi yẹn, ó lè pa mi. Mo wá wò pé mi ì dẹ̀ fẹ́ kú, mo wá wò pé kí ló lè ṣẹlẹ̀. Mo kàn discover pé ìwọ ni problem life mi. Ìwọ ló ń jẹ́ kórí mi máa dà pé orí mi fẹ́ yí. Yeah, so ní ọmọ ìpín tí nǹkan bá dẹ̀ ti ń ṣèyàn bẹ́yẹn, èèyàn lè ṣe nǹkan tí ò dáa, èèyàn lè pààyàn. Mo ti wá rò, calm down. Mo ti wá rò pé bóyá ń ṣe mí yẹn so that mi ní irú pé èèyàn lọ́rùn. You have to leave my house today.
Eh?
Yeah.
Oh, baby. Mo ti sọ̀rọ̀ yìí náà. Mo dé ti bẹ́ẹ̀. Mo ti bẹ́ẹ̀ náà.
Ṣọlá pé, do you want me to die? Yes, if you don't, do you want to die? Yeah, if you don't want to die, you don't want to die, you have to leave my house right this moment. At this minute. Má wulẹ̀ wo time. Ṣorí kí n tó máa bọ̀ mo wo time. It was exactly 2 a.m. and I think 5 seconds. Ṣùgbọ́n mo calculate time tó fi bòkè yẹn kò lè ju 10 seconds. So 2 a.m. and 15 seconds ló ní.
Oh.
What are you saying?
Èṣù lélẹ́yìí o. Má yẹ ká gbé èṣù láyè o. Má yẹ ká gbé èṣù láyè o.
Ṣọlá, I was waiting for that line. Sórí èṣù tó parọ́ mọ́ yẹn, wọ èṣù tó sọ yẹn. Imagine pé èṣù yẹn wá pè mí wọ̀. Yeah, mo wá mú ẹ, mo wá yín ẹ lọ́rùn.
Ah, Kẹ́hìndé.
Kí ló sọ? Kí ló rò pé mo bá ẹ sọ? Ṣọlá pé get up. Ṣọlá pé ó ló fẹ́ lọ.
No.
Ah, ibi kan mo ti fẹ́ ẹ̀ náà. Ó ṣáà ìyá ẹ nílé náà. Àwọn ọ̀rẹ́ ẹ nílé náà. Ó dẹ̀ lè lọ sùn sí hospital, ó lè lọ sùn sí burial ground. Anywhere ló lè lọ sùn.
Kẹ́hìndé.
Ṣọlá pé don't stress me. Get up, get up, get up. Get up! Are you mad? Are you crazy?
Ọ̀gá, ọ̀gá, kí ló ṣe yín? Ọ̀gá, ẹ ń sunkún. Ẹ ṣàlàyé fún mi kí ló ṣe yín.
Ọ́fíìsì ọ̀gá mo ti.
Okay.
Ìgbà tó tiẹ̀ pè mí, mo rò bí ọ̀rọ̀ ṣẹ̀dá ṣe pé wọ́n fẹ́ fún mi ní mobilization tí wọ́n á sọ fáwọn. Mo ṣàdé bẹ́ẹ̀. Ọ̀gá bá ní ẹ pé ah, láti bí ijọ́ mélòó kan mi ò àwọn nǹkan tẹ́mi ṣe ó ń pa company lára, pé mo bá gbé gbá mi ò mọ̀ pé tí mo bá wò mi ò mọ̀ pé àǹfà tó ti sú àwọn pé company dẹ̀ need liability ní time crisis, pé so àwọn fire ẹ̀. Mo ní ọ̀gá àjàdí jáde níbẹ̀.
Àbí?
Àbí ṣó ní wọ́n ṣàjọ ṣiṣẹ́ ni? Ṣó ní iṣẹ́ kan tó gbé fún mi tí mi ò ṣe ni? Kò sígbà tó ní kì í ṣe kan gbogbo ara mo fi ṣe. Mo ní ọ̀gá kò lè tó yìí. Ọ̀gá ní èmi bá wọn sọ̀rọ̀ pé bára táwọn sọ yẹn pé báwo lèmi ṣe máa sọ fún àwọn tọ́jà àgbà pé kò lè táwọn pé ìfà pé ọ̀rọ̀ mi ò jọ mọ́ lẹ́tà o, pé báwọn ṣe ń sọ báyìí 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 kí n lọ clear drawer mi kí n máa lọ. Nǹkan tó dùn mí jù ni pé táyì tí sáà yìí wáyé ló dùn mí jù. Because wọ́n náà mọ gbogbo bí gbogbo nǹkan ti ṣe ń lọ látijọ́ ẹ̀. Mọ́tò rèé ni mi ò ní mọ́, òtà náà ni. Mi ò kọ́ kàdárí for the past 8 years. Mi ò wọ dánfó. Mo ti mọ iye tó ń ná ọjọ́ ta sóṣòdì. Nísìnyí lórí pé kí n máa bọ̀ lọ́fíìsì, gbogbo aṣọ àti ìdọ̀tí kí tó dé. Ilẹ̀ tí mo tún rà tí mo tún gbójú orí ẹ̀ ní mo ta mọ́tò sí táwọn alágbára kan dé tán láwọn làwọn nílẹ̀. Àfa lọ́fà bọ̀ nǹkan tí lọ́ọ̀yà gba tiẹ̀, gbogbo wọn gba tiwọn. Bàtà adájọ́ máa sọ̀rọ̀, ó ní kí èmi lọ wá settle out of court. Adé lọ bá àwọn yẹn, wọ́n ní kí n mú 2 million sórí ilẹ̀. Mọ́tò tí mo rà ní 1.5 million, 300,000 mo padà ta. Owó tí wọ́n ní kó wà lórí ilẹ̀ kò tí ì pé o. Owó ilé mi máa dín èmi tí mo gbé duplex lájà, mo tẹ̀ tí wò tẹ́lẹ̀ pé tí bá gba owó lé o, máa lọ sanwó lé o. Torí àwọn agent yẹn ló máa ń jẹ́ kówó pọ̀. Pé tí bá rí 500,000, owó agent tí bá fi mọ̀, máa lọ gbalé sí Abúlé Ẹ̀gbá àbí bóyá Yànà Pàjá. Nísìnyí landlord òun máa ń gba owó kí owó oṣù tó tán ni landlord máa ń gba owó tiẹ̀. Foodstuff ti tán lé mi. Mo ṣe wò pé tí bá gbowó oṣù ni mo máa lọ ra foodstuff. Kò sí nǹkan kan. This is my last hope.
Ìyẹn náà lọ tún ti gbà lọ́wọ́ mi. Kí ni mo fẹ́ ṣe? Ayé mi ò bá bàjẹ́ díẹ̀ díẹ̀ báyìí. Ayé mi ò bá bàjẹ́ létí díẹ̀ díẹ̀ báyìí. Ó tiẹ̀ ti kó ní ìkọjá kó jẹ létí, ó bù ní, ó bù, ó bù, ó bù, ayé mi bù. Báwo ni mo fẹ́ ṣayé mi báyìí? Ayé mi ò bá bàjẹ́ díẹ̀ díẹ̀. Owó yọ mi ice block díẹ̀ díẹ̀ ní.
Ọ̀gá, mo fẹ́ ní sùn, ayé yóò bàjẹ́. Ẹ wo ọ̀gá, ẹ jẹ́ ìṣàlàyé kọ̀ọ̀kan fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe sì mọ̀ pé 15,000 ni mo gbà ní salary. Mo ṣèlérí fún yín báyìí pé every month mo máa fún yín 10,000.
Yéé! Yéé! Wọ́n lè mi ò bàjẹ́. Ìwọ tí mo bá fún lówó mọ́tò ẹbí Friday tó bá ní o ti gba àwọn ikọ̀.
Ọ̀gá, ẹ má sunkún mọ́ níbí lè.
Wọ́n lè mi ò.
Ẹ má rò bẹ́ẹ̀. Ọ̀gá mi, ẹ jọ̀ọ́. Ẹ má rò bẹ́ẹ̀ torí Ọlọ́run.
Mo tún sunkún, ohùn mi tún di láì kò jáde. Kò jáde. Tí bá tẹ̀ sunkún kọ̀ọ̀kan kọ́, èmi wọ́n lè ní, ó dá o, dúró sẹ́nu iṣẹ́ o, má lọ mọ́ o, ohùn mi tún wá ní ilé sunkún ní ọ́fíìsì.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Ẹ wá lọ. Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Kí ló ń ṣẹlẹ̀ sí mi gangan gangan gangan? Ah, ṣé ayé ò máa ṣe mí báyìí? Ah, ayé ṣe mí o. Ayé ṣe mí, ayé ṣe mí, ayé ṣe mí. Láàárín oṣù mélòó, gbogbo nǹkan lẹ́gbẹ̀ẹ́ òkú wọn sọ. Láì nídìí, mi ò ṣe nǹkan kan, mi ò bá wọn yí owó, mi ò yíwèé, mi ì ṣe kọ́kọ́, wọ́n kàn ní kí n máa lọ lẹ́nu iṣẹ́. Ṣọ́ọ̀bù wóróbo fóònù tẹ China phone tí mo tún ta, olè tún já. Wọ́n kó gbogbo ẹ lọ. Wọ́n kó gbogbo ẹ, gbogbo nǹkan mo ti ta, mo ti ta lé, mo ti tọ̀nà, mo ti ta ẹ. Gbogbo nǹkan mo ti ta, gbogbo nǹkan mo ti ta. Landlord tún ti dé. Ó ní dandan kí n jáde. Landlord tí mi kì í jẹ lówó. Tó bá ti ṣe pé nǹkan tiẹ̀ rí báyìí, ṣé kò lè fún mi ní bí ọdún 2, ọdún 3 kí fi gẹ́ẹ̀tì ara mi padà? Kí ni mo ṣe ọlọ́run? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Tí máa dúró báyìí, mọ̀lẹ́kù, mọ̀lẹ́kù tí kan gbèsè tó máa mọ̀ pé mo wà nínú yàrá tí mo kó sí. Mi ní jáde sọ̀rọ̀ ara mi báyìí. Mi ní jáde sọ̀rọ̀ ara mi báyìí. Ah! Ah, kí n má lọ kú báyìí o. Kí n má lọ kú báyìí, kú mi ò dá báyìí o. Mi ìró jẹ́jẹ́ o, mi ìró jẹ́jẹ́ o. Gàrí mo mú látàárọ̀ o. Ọlọ́run, gàrí mo mú látàárọ̀ o. Mi ìró jẹ́jẹ́ o. Mi ní kárí mọ́ o. Mi ní kárí mọ́ o. Kí mo fẹ́ jẹ lọ́la báyìí, kí mo fẹ́ jẹ lọ́la? Ibi tó yẹ kó máa ronú mọ́tò tí mo fẹ́ rà, máa ronú nǹkan tí mo fẹ́ jẹ sí. Ah, ayé mi o.
Àfáà Kẹ́hìndé, tí mi ò bá ní parọ́ fún yín, nínú istikhara tí mo ṣe, bí Ọlọ́run ṣe tan ìmọ́lẹ̀ rẹ̀ sí mi, ó jẹ́ kó yé mi pé àwọn àjálù tẹ ló ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín, tẹ níṣẹ́ yín ò lọ déédéé, wọ́n ń sá kí yín, pàápàá jùlọ tẹ ní ìyàwó yín òun là jẹ́ bóyá mèrè lẹ́pẹ́ tẹ lóun ló ń dààmú ìgbésí ayé yín. Ọlọ́run ọba jẹ́ kó yé mi pé kò mọwọ́ kò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ yín. Èyí ń bẹ. Tọ́lọ́run bá ti ní mo fún yín ní nǹkan yìí, tẹ́ ẹ bá ti ní òtẹ́yìn lọ́rùn, àdánwò ló wà ń bẹ̀, orí burúkú ni. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀? Ẹ̀wọ̀n ọmọ tí ẹ bí tẹ́ ẹ sọ pé kìí ṣe ọmọ yín, tẹ́ ẹ lọ jùnù, ó lògo yín tẹ́ ẹ jù sọnù.
Ah, bẹ́ẹ̀ ni sà. Amúmọ, mo ti ń bọ̀ sà. Ah, kò lè pẹ́. Mo ti wọṣọ. Ah, kò lè ju bí 20 minutes sà, máa débẹ̀. Yes sà, ó dàbọ̀ sà. Babe, what's up?
I'm alright. Ta ló tún sọ fún pòun bọ̀?
Ọ̀gá mi ni, àwọn ará ibiṣẹ́ mi ni. Chuchu. Chuchu.
Mo ní kí wọ́n gbé Ayọ̀mídé fún ẹni kó máa bá mi wò kí n lè ráyè ṣàwọn nǹkan tí mò ń ṣe nílé.
Ah, ìyẹn máa le o, torí mo ní láti sáré débi iṣẹ́. Nǹkan tó pè mí fún gan nìyẹn.
Ọ́fíìsì? Kí ló fẹ́ lọ ṣe?
Ọ̀gá ló pè mí. Mo gbé normally àkín lọ ọ́fíìsì ní weekend, but ó dẹ̀ pé àwọn owó mi ti ẹ̀ mọ̀, wọ́n ṣáà ní kí n ṣáà máa bọ̀. So ibi tó ti ń wọlé, mo ṣáà ní mo ti wọṣọ pé mo ti ń bọ̀. Láti lọ.
Okay. Máa gbélé kó máa ṣeré, máa yọjú wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí.
Ok dear, jẹ́ sáré lọ.
Okay, darling.
Wá tilẹ̀kùn.
Yeah, say bye bye to daddy.
Baby, bye. Bye, darling. Wá tilẹ̀kùn.
Okay then.
Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo inú ẹ̀gbin. Mo ti rẹ́rú tó padà wá dọ̀bà. Mo ti rí wọ̀fà tó padà dẹni pàtàkì o. Mo dẹ̀ ti rọ́mọ wèrè pọ́nbélé tó padà dẹni à ń pè sí o. Àrà tó bá wẹlẹ́dùwà ló lè fi iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo inú ẹ̀gbin. Ògo, ògo inú ẹ̀gbin o. Ògo inú ẹ̀gbin. Inú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun báláwú ti jáde.
Okay. Kí ló wá sọ? How many carton ló fẹ́ rà? Jẹ́ kí n kọ́kọ́ mọ iye carton tó fẹ́ rà ni. Ní kàn mú 48 torí àwọn. Wọn náà kún wọn páàkì ń ta fẹ́ lómi ibẹ̀, bọ́ torí kó jẹ́ àwọn jẹ́ kó mú bẹ́ẹ̀. Ok, kí lóun sọ? Ṣe ṣáà ti kó àwọn owó ọjà tẹ̀ta yẹn lọ sí bank? Ìyẹn ló jà jù.
Ayọ̀! Mo yóò lè ṣílẹ̀kùn fún rẹ̀. Ó lè ṣílẹ̀kùn fún rẹ̀, gbà mí. Yẹ, ó ti tẹ̀ ń ṣàbẹ̀rẹ̀. Ó ṣe ìwọ̀n. Ayọ̀! Ayọ̀ mi! Ah. Ayọ̀! Mo ní mo fẹ́ sọ pé mo gbọ́ ọmọ sí i. Ayọ̀! Ah, switch off báwo? Switch off, switch off. Oh no, oh no, yóò ti máa rí. Ó ní kí èmi ṣe máa ń ṣe báyìí. Ok, jẹ́ ìpín nọ́mbà kejì. Kí ni mo fẹ́ sọ fún? Kí ni mo fẹ́ sọ fún? Ok, lẹ́yìn mi. Ṣé kí èmi tó fi fóònù lẹ́yìn lé ni? Oh my God. Kí ló máa ń ṣe ọmọkùnrin yìí náà? Ayọ̀mídé.
Àfà, ṣé mi ò ti wá bàjẹ́ báyìí?
Ó yà yín lẹ́nu. Ṣe rí ní tẹ́ẹ̀mọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, òun ni mo fẹ́ sọ fún yín yìí o. Ṣe rí ọmọ tó bá jẹ́ ológo, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tó jẹ́ ọmọ ológo, inú ìdọ̀tí náà ti jáde wá, inú àbàṣà, inú ìranù náà ti jáde wá. Nígbà míì ẹ mọ̀ wò pé ibi tí mo kọjú sí yìí, ibẹ̀ ni ti rí ayọ̀ mi, ibẹ̀ ni ìdùnnú mi wà. Ọlọ́run ní wà khairu lakum, ẹ padà pàdánù ńbẹ ni o, ẹ wà kábàámọ̀ bí àṣekè sọ̀nà mi. Ṣé wọ́n rẹ́lẹ̀ kejì ńbẹ̀, ó tún wá ní wà á sá antuhibu shay'an wà huwa sharru lakum. Ó níbi tẹ́ wá wò pé kò sọ́nà ńbẹ̀, orí burúkú ló wà ńbẹ̀, ó níbẹ̀ lẹ́ẹ̀ ti róríire. Ló fi wá ní inna Allaha la yuhibbul muhsinin. Ó nítorí pé èmi Ọlọ́run ọba ni mo mọ nǹkan tí ó tọ́ àti nǹkan tí ò tọ́. Ó wá ní tukhrijul hayya minal mayyit wa tukhrijul mayyita minal hayyi. Inú ìdọ̀tí ń gbà mí, inú ẹ̀gbin tẹ́yìn ọmọ òpin kí ni mo fẹ́ wá díbẹ̀, kí ni mo fẹ́ ṣe ń bẹ̀, Ọlọ́run á ní bẹ̀ ni ìmọ́lẹ̀ ó ti jáde.
Àfà.
Naam.
So nǹkan tẹ́ ń sọ fún mi ń sìn ni pé ayé mi ti ń bàjẹ́ systematically báyìí.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe èbó látẹ̀lé dọ̀là ẹ̀mí ègbó èbó. Ṣé rí n tó ṣẹlẹ̀ ni pé ògo yín tẹ́ ẹ sọnù yìí tẹ́yìn ò mọ̀, ọmọ tí ẹ sọnù tẹ́ ẹ ní kì í sọmọ yín, ilé tí ọmọ náà bá wà tó bá jẹ́ pé òtòṣì lọ́lọ́run ọba bá kọ wọ́n látọ̀dọ̀ Ọlọ́run, láti ọjọ́ tọmọ náà bá ti dáṣẹ̀ wọnú ilé tó bá ti ń pé bí ọdún 2, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sóríire àtìrandíran wọn táà tó tòsí mọ́. Ṣé wàá rí ilé tán wá ti bí ọmọ náà tẹ́ bá ti sọ pé kì í sọ ọmọ wa, kódà kẹ́ ẹ lọ sògùn owó mi rí bí tẹ́ ẹ ti lè ṣe láyé tó ń tọ̀ wọ́n ó jẹ èèyàn àtayọ̀ mẹ̀lìkì àmọ́tì.
Àbá, èmi Kẹ́hìndé, ṣé mi ti wá fọwọ́ ara mi sọ̀gbọ́n mi nù báyìí?
Ẹ wá ṣe ra yín náà torí inú tọ́lọ̀ fi hàn mí ni pé ọmọ náà sì wà láàyè, kò sí nǹkan kan tó ṣe. Tẹ́ bá wá lè rí àbá oríire yín bẹ̀rẹ̀, tẹ́ ẹ bá wá rí ọ̀rọ̀ yín wúkọ́ ó wúkọ́.
Àbá, ẹ má jẹ́ n parọ́ fún yín, ibi tí mo fẹ́ ọmọ yẹn jù sí, Ó jìn o, ó jìn gan, ó jìn gan, mi ò lè rí láíláíláíláí.
Nígbà tẹ́ ẹ fẹ́ sọnù, ẹ sọ sọ́nà tó jìn.
Mi lè sọ sí tòsí, wọ́n máa rí i.
Ẹ ńgbà tẹ́ ẹ sọ sí tòsí, ńgbà ẹ fẹ́ sọmọ nù, bẹ́ẹ̀ bá fẹ́ wọ́ ọmọ náà, ẹ wà lọ jìnnà ni. Bẹ́ẹ̀ bá ti wà lọ jìnnà, ẹ rí i.
Mo ti wá fẹ́ bẹ̀rẹ̀ sí rìn lọ báyìí. Ah! Ah! Ṣé mi Kẹ́hìndé ò ti wá fọwọ́ ara mi sọ̀gọ́ mi dànù báyìí? Èmi ti sọ̀gọ́ mi dànù báyìí.
Ah! Àmọ́ àwọn èèyàn kẹ́yìn èèyàn, ẹ̀yin ẹ̀dá tí Ọlọ́run bá dá, tẹ́ bí ọmọ nínú ẹ̀ wàá sọmọ nù. Ah! Ah! Ẹ rántí Ọlọ́run.
Bàbá, ẹ jẹ́ rógòlò, ẹ ṣàánú mi.
Ṣòkòtò tèmi lókùn tẹ fẹ́ ya.
Ẹ jẹ́ rógòlò, ẹ jọ̀ọ́.
Ẹ mọ̀ bu ṣòkòtò àfáà ya, èmi kọ́ mu kọ́ yín pé kẹ́ ẹ lọ sọmọ nù. Ẹlẹ́rìí jìnnà ńgbà tẹ́ ẹ sọmọ nù, ẹ̀yin náà rìn jìnnà kẹ́ ẹ fi wọ́n máa yín.
Ayé mi, mo fẹ́ ti bẹ̀rẹ̀ rìn mi báyìí.
Ọlọ́run kọ́lé fún yẹn lẹ́ẹ̀gbẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé inú gọ́tà ló ń tọ̀ wọ́n kù sí.
Ọmọ ti gbé gọ́tà báyìí o.